Ẹ notice, bọ́rọ̀ bá dá àfàtẹ̀yàn pọ̀, kò síbẹ̀ ṣe bẹ̀ wọ́n tó àníyàn pa wọn lógún táwọn fi ba tiẹ̀ jẹ́ ní máa ń wà lọ́kàn wọn. Wallahi dazim, challenge mi tán bá bí ìyá ẹ̀dá tá ọ̀rọ̀ bá dá àfàtẹ̀yàn pọ̀, àníyàn pé ń bá tiẹ̀ jẹ́ ni, ń bá tiẹ̀ jẹ́, àníyàn yẹn ní máa ń wà lọ́kàn wọn, torí wọ́n mọ àlùpà ìdá akéwù. Wallahi, alukurani ìwòsàn ni, alukurani ìwòsàn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń lò on the other side, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń lò on the other side, ẹ ní jèrè bí iznillahi ta'ala, ẹ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń sátọ̀ wọn lọ, tẹ́ ń sátọ̀ wọn lọ, ẹ jọ ṣòfò ni, ẹ jọ ṣòfò ni. Wàláì, ẹ ṣòfò láyé àtàyàmọ́ ni kìyàmọ́, ẹ ṣòfò ní. I was talking to somebody yesterday. Sorry everybody, good morning. I was talking to somebody yesterday. I said gbogbo wa la ní àṣẹ lẹ́nu láti fi ṣe àdúrà, láti fi sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run fún wa ní realm jura wa lọ, ó gbé wa ga jura wa lọ. Realm yẹn lẹ́yìn kan ní láǹfààní wípé wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run fi sí yín lẹ́nu, ó yára gbọ́ lẹ́nu ẹnìkan jẹ́nu ẹnìkan lọ. Lórí ibúlẹ̀ yẹn àfọ oníjàlábí. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ní tẹ́ ẹ̀ ní realm kankan wájú Ọlọ́run, ẹ wá lọ rèé ra realm, ẹ mọ̀ fẹ̀jẹ̀ ra realm, ẹ mọ̀ fẹ̀mí ra realm lórí ibú yín. Ẹ ṣe rábùrámọ́n ó ṣe òfò ní o. Gbogbo ẹ̀yin ẹbí rẹ̀, ẹ jọ ṣòfò papọ̀ ni. Gbogbo ẹ̀yin tábùrámọ́n ti bá ya fọ́tò tí yóò bàjẹ́ ni. Gbogbo ẹ̀yin tó fún lówó, ẹ ṣòfò ni. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, ẹ sórí ibú. Ìwọ tó ọmọ pé ń ṣerú iṣẹ́, ó ṣe àgbákò ni, àgbákò lálàsì, ẹ ṣe gidi gan, kò ní dà fún yín. Gbogbo ẹ̀yin followers rẹ̀ lórí TikTok, ayé yín ó bàjẹ́ ni. Gbogbo ẹ̀yin followers ẹ̀, over 3,500 followers lórí Facebook, tí yóò ẹ̀jọ̀ ṣòfò nítorí ẹ̀ mọ̀ ẹ̀yin lẹ́ ń ra kíní lọ́wọ́ rẹ̀, ẹ̀yin lẹ́ ń rà á, ẹ̀yin lẹ́ ń rà á, kò ní da fún yín. Ìdílé tẹ pa lẹ́kùn yìí, wọn ní gbàgbé àtàyàmọ́lẹ́kẹ́, wọn ní gbàgbé, wọn mọ̀ràn títí tí láíláí ni. Ẹ pa wọn lẹ́kùn. Ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ń jíbọ̀ nínú ìṣẹ̀mí ayé, ó ṣẹ̀ṣẹ̀ ń jíbọ̀ pẹ̀lú àníyàn wípé mi náà fẹ́ jẹ́yàn nínú ayé. Ó pa dream rẹ̀. Ṣé àmọ́ pọ́nmẹ́ ní kújọ ó sàn jọmọ nínú rẹ̀. Yín ìyá wa tẹ̀ wá ń comment section, Ọlọ́run má fi iná ọmọ jó wa. Iná ọmọ ló jọ ya yìí Yétúndé yìí, iná ọmọ ni, iná ọmọ ni, iná ọmọ ni. Ṣé àmọ́ kí tó bá yẹ pé Yétúndé survive ìrìnàjò yìí, àmọ́ níta bá bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ wí, Yétúndé ìwọ náà má jáde mọ́, Yétúndé ìwọ náà mọ́ sọ bí tó bá ń lọ. Ṣùgbọ́n Yétúndé tá a fẹ́ correct ti kú. Ọmọ ẹni kú ó sọ̀jọ́ mẹ́ nínú lọ. Àtòkú Yétúndé àtàyè Yétúndé, ṣe mọ̀ pé kò tiẹ̀ wá jámọ́ nǹkan kan báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú Hafsat Yétúndé ọmọ Lawal, ẹ̀ ní jèrè láyé. Ọmọ tẹ́ ẹ bá bí òní sin. Ẹ wo iye ọmọbìnrin tó ti pa kó tó wá sọ kọ́lọ́n tó wá fi ti Yétúndé tufó. Ẹ̀yin àáfàá tẹ́ ẹ wà behind rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ kọ́ Abrahamu ní kéwú, ẹ̀yin family rẹ̀, àníṣe òfò gidi lẹ́ṣẹ̀, òfò póríṣiríṣi, ẹ ṣòfò, ẹ tún ṣọ̀fọ̀, ẹ ṣòfò ṣọ̀fọ̀ ni. Àwẹ̀ tó ń bọ̀ yìí ń sìn, wọ́n mọ hémù pé Yétúndé náà ó bá wọn ṣàwẹ̀. Yétúndé ò lè ṣàwẹ̀ báyìí. Tó bá jẹ́ yín gọ́ọ̀mẹ̀ntì, ẹ tún lọ́wọ́ nínú ẹ̀, ẹ jọ sórí ibu ni. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì tẹ́yìn náà ní lọ́kàn wípé bọ̀bọ́ yóò wúlò, jẹ́ wá lọ bail ẹ̀ lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń láníyàn pé ah, ọmọ kékeré ló ṣerú iṣẹ́ yìí, jẹ́ wá lọ bail ẹ̀, jẹ́ ń lọ sọ fún IG kan fi sílẹ̀. Ah, tẹ́ ẹ ṣe ń láníyàn pé ẹ fẹ́ gbé bọ̀bọ́ yẹn, ẹ fẹ́ sọ di abattoir, original abattoir gidi, Ọlọ́run ó bá wa bá ti yín jẹ́ ni. Ọlọ́run ó bá wa. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ń ṣorí ibú kiri, ẹ ṣì òfò ni. Ó wá rọ ẹ̀jẹ̀, ó wá rọ ẹ̀jẹ̀ sínú òkè lórí ibú, ó rọ ẹ̀jẹ̀ sínú òkè, ẹ̀jẹ̀ èèyàn láì ṣe tẹran. Ìlú Ìlọrin kìí ṣe ìlú fìtì iná fa irọ́ lẹ̀ pa. Ìlú Ìlọrin kìí ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó sún máa bà tí ọ Ìlọrin ni. Ẹ léegun ṣùgbọ́n ẹ̀mí yẹn pa ẹ́ igbá tẹ̀ tí lágbolé alápàtà ńlọrin. Èmi ti mọ̀ pé ẹ̀ mọ̀ pààyàn, alágbàkó nìyí. Èmi ti mọ̀ ńgbẹ́ ẹ ti ní tẹ́tí lẹ́yìn ò léegun yẹn, ṣùgbọ́n ẹ lè pààyàn. Ìlú tó jìnnà síná tó sùn máa bà tí ọ Ìlọrin, owó ti kún èèyàn olórí ibú tó bá dìlé alápàtà tán ni. Ẹgbẹ́nu wèrè sọ̀hún Facebook committed kíni kò ń ṣe ní ìlú kan ló ti jáde, kò ń ṣe ní ìdílé kan ló ti jáde. Ṣó jábọ́ látòjú ọ̀run? Ṣó jẹ́gẹ́ bí Melikisedeki ní who has no father, who has no generation? Ṣé pàtì wọn lè jẹ́ ni? Do you realize I am from Ìlọrin? A lot of people have been coming to my DM. Ẹ ní láti sọ̀rọ̀, kún yẹn jáde síta, kún yẹn jáde síta. I say I don't want, and I see àwọn ọmọ Ìlọrin tó tún wọnú DM mi wá pé please do not talk, do not talk, do, but I will talk. Hafsa is my sister. I am the voice for the voiceless. I will talk nonsense of his environment. I know that you people, some people have been thinking of báwo náà ṣe fẹ́ cover bọ̀bọ̀ yìí. Tẹ́ ẹ bá cover ẹ̀, gbogbo ọmọ tẹ́ ẹ bá, gbogbo ẹni tẹ́ ẹ bá cover rẹ̀, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ẹ̀ ní jèrè wọn, ojú yín wọ́n ti pa wọn. Èmi ò mọ tẹ́ ẹ máa ń gbójúlé nínú oògùn. Èmi ò mọ tẹ́ ẹ máa ń gbójúlé nínú kẹ́ ẹ bá tèèyàn jẹ́. Èmi ò mọ gẹ́ni nínú kẹ́ ẹ bá tèèyàn jẹ́. Àwọn ọmọ Ìlọrin gidi wà ní comment section tí wọ́n sọ kẹ́límọ̀ kan, tí wọ́n ń ṣàmì sí gbogbo ìpè tá à ń ṣe. Ìwọ ọmọ Ìlọrin tó bá sọ̀rọ̀ mi bá yí ẹ̀ máa bàjẹ́ ni.
Ìwọ ọmọ Ìlọrin tó bá wà ní comment section, tó bá sọ kẹ́dímọ̀ káyé ẹ̀ máa bàjẹ́ ni. Princess Ibijoke, she's from Ìlọrin, pure ọmọ Ìlọrin ni, and she did not say a word. Tó bá jọ ọmọ ìyá ẹ̀ ni wọ́n pa, ìwọ tó sọ pé ọmọ Ìlọrin náà yẹn, tó bá jẹ́ pé ìdílé yín náà ti pààyàn, wèrè ṣó máa sọ, máa sọ rubbish, ó máa sọ rubbish lẹ́nu. Tó bá jẹ́ pé kí ọ̀dà kan ṣì yẹn, apá àbúrò ẹ̀ náà bá ń bẹ̀, apá ẹ̀gbọ́n ẹ̀ náà bá níbẹ̀, wàá sọ pé do not make it general. Kò ní dá fún ẹ bó ṣe sọ̀rọ̀ comment section mi yẹn. Do you know how many my fans tó ṣe pọ́ ọmọ Ìlọrin ni wọ́n? How many my philanthropists tó jẹ́ pọ́ ọmọ Ìlọrin ni wọ́n? Do not come here and be preaching for me. Ó ra fóònù fún mi ni. Ara wọn nìyẹn. Táyé bá gbà yín, ẹ boycott ẹ, ẹ lọ gbé fáwọn olóṣèlú àti rẹni tí wọ́n máa bá yín pa, àti rẹni tí wọ́n máa bá yín pààyàn. Ọmọ àlè játijàti, ara wọn nìyẹn. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ní ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ má wulẹ̀ ṣépè fún ayé òun àtàbùrámọ̀ máa bàjẹ́ ni. Ẹ̀hẹ́n, ayé ìwà àtàbùrámọ̀ máa bàjẹ́ ni, àtiwọ́ àtìdílé yín, ayé yín máa bàjẹ́ ni. Ló ṣì jàtìjàtì, ara wọn nìyẹn. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí ìdílé yín, wọ́n máa pàkan lára àwọn àbúrò ẹ̀, wàá mọ bó ṣe rí lára. Nígbà tí ọ̀ràn tí kòkó wọ inú ìlú tó já àwọn ọmọ aráàlú, wọ́n pariwo lọ bá kábíyèsí. Kábíyèsí ní ọ̀ràn lọ, ọ̀ràn lọ, ọ̀ràn lọ. Eléyìí gbọ́mọ sílẹ̀, ìkòkò débẹ̀, ó jẹ́ kábíyèsí ní ọ̀ràn lọ. Níjọ́ tí ìkòkò jọmọ kábíyèsí, kábíyèsí ní ọ̀ràn dé. Official street gist partner, àbí kí ló porúkọ wèrè ẹ̀ comment section yẹn? Ìkòkò Abrahamu tó pa Afusa, ó máa pa kan lára àwọn ẹbí ẹ̀, wàá pariwo pé ọ̀ràn dé, wàá mọ bó ṣe ń rí lára. You will know the pains táwọn family ẹ̀ tí wọ́n go through. Kò ní dá fáwọn tó ní ẹ́. Èmi tí mo bímọ 2005, tí mo breastfeed ọmọ, tí mo gbé kalẹ̀, tí mo fún lọ́yàn tán, tí mo gbé kalẹ̀ tó kú, mo ṣì ń filẹ̀. Àwọn àfa Aisha ọmọ tara na today, ẹ̀yin ò rí ibi táwọn afa ti ń lérí oògùn síra wọn lórí ibú. Ṣé bí kò tí ì ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀ ni? Ẹ jẹ́ official street gist yẹn, ó máa kàn ẹ́. Wọ́n máa gbé kan nu bàbá àbí ìyá àbáwọn àbúrò àbáwọn ẹbí àbí ìyàwó àbọ̀mọ ẹbọkùnrin bóbìnrin ní ẹni, wọ́n máa gbé yín, wọ́n máa pa yín. Wàá mọ bó ṣe rí lára. You will know how it look like to lose someone dear to you in your family. Àjọ ń jà, àjọ ń jà, àjọ ń jà, àjọ ń jà, àjọ ń jà. Ó dijọ́ tẹ́ni yẹn bá kú. Mo wo fídíò kan lórí TikTok, ọmọ yẹn ní, "Please come back, I will not fight you again." Ẹni yẹn, ọmọ yẹn ń sọ fún ọ̀rẹ́ tó kú yẹn pé, "Please come back, I will not." It is when it happen. Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sẹ́mi àti yín. Mo wo fídíò yẹn lánàá, mo ké sí gbogbo ẹ̀yin tẹ́ ti wọnú DM mi wá, "Queen, you must not come out and talk." Mo ti come out, mo ti talk. Ẹ wá pa mí, ẹ ti yá wèrè. Ẹ̀yin kọ́ lẹ fún mi ní ẹ̀mí tí mo fi mí, ẹ̀yin kọ́ lẹ fún mi ní fóònù, ẹ̀yin kọ́ lẹ ń survive mi. I didn't live on anybody, I live on Allah. Tí mi bá ní lónìí, màá ní lọ́la. Ẹ wá máa threatening èèyàn. Kíní yẹn ti mọ́ yín lára. Tẹ́ bá ti mọ àlùpà ìdá kékeré báyìí, èyí tó yẹ kẹ́ ẹ lò in a good way, ha, Ọlọ́run, àdúrà yìí mo fẹ́ fi lówó ni. Ẹ ní ṣe yẹn, àfi kẹ́ ẹ máa bá tèèyàn jẹ́ tí wọ́n bá ti ṣe oògùn ká yẹn. I don't know, mi mọ̀ bóyá ẹ reason pẹ̀lú mi sàmà. Àwọn àfa yẹn, oògùn yẹn tí wọ́n bá ti fi ṣèyàn ní jàǹbá, kíní yẹn máa gbé wọn ni, wọ́n máa wú bí olórí ibú ni, wọ́n máa wú bí olórí. Wọ́n ti gbà tá àwọn secondary school, ó lọ́mọ wèrè kan, ó ní ó fi ìgbàlẹ̀ ọ̀wọ̀ sára, ó ní ọmọ kọ́ọ̀sì ìjà. Mo ní ẹ wo wèrè, ọmọ àfàdẹ ni, èmi ẹ fẹ́ ta sí ní school, olórí ibú ni. Ẹ ti mú ìgbálẹ̀ yẹn, wọ́n ti sọ lóríṣiríṣi nǹkan, wọ́n ti ṣe kan, wọ́n ti ṣe kan, wọ́n ti so nǹkan mọ́ ìgbà á wá fi ìgbálẹ̀ yẹn síbi ṣòkòtò. Ṣe mọ̀ pé ọ̀wọ́ ti wà lára ẹ̀? Tó bá kọ́ sí wàhálà, wọn ò ní lè fọwọ́ kàn, òun á dẹ̀ máa kọ́ sí wàhálà. Mo lólórí ibú ni, Ọlọ́run ọba tiẹ̀ jẹ́. Wèrè padà ń ṣe kọ̀ǹdọ́tọ̀ ni. Èmi náà ṣe kọ̀ǹdọ́tọ̀ yẹn rí, ṣe bẹ́ẹ̀ mi rè lónìí, ṣùgbọ́n òun permanent sí di kọ̀ǹdọ́tọ̀ yẹn ni. Gbogbo ẹ̀yin àfa aláburú, ẹ̀ padà tán ni, ẹ̀ tán ni, ẹ̀ ní tán, ẹ̀ kú ni, ẹ̀ ní kú, ẹ̀ ṣe òfò ni. If you are behind pé bọ̀bọ̀ yẹn máa scot free, kò ní da fẹ́ni tó bá ro bẹ́ẹ̀. Tabalélé scot free, tọ̀hún scot free, tó bá lọ kan àwọn àbúrò wa ńkọ́, tó kan àwọn ọmọ wa ńkọ́? Ẹ lè rí àfà níbi tó ti fi dáadáa, tó ti ṣe dáadáa fún yàn rí. Àfà burú ni wọ́n ṣépè fún yín ni.